Òṣèlú aláàbẹ̀ sọ̀rọ̀. Bàbá bá a ṣe é lọ́gbà ọ̀gá. Orílẹ̀-èdè mi ló dé. Elépo lọ́lọ́mọ̀. Ẹni tọ́lọ́mọ̀ tó tún fẹ́ fọ́ múlẹ̀ lábàgàmì àlàbí ẹ̀rọ tó bára wọn. Àṣẹlẹ̀kọ́. Èèyàn kan ká àṣẹlẹ̀kọ́. Ẹlẹ́kọ̀ọ́ ọ̀kan ọ̀ìlà gas. Ẹ̀yìn làwọn ní ọmọtọ́lá. Èèyàn méjì wọ́n kúrò ní sáà méjì olú ọmọ tọ̀rọ̀ tó. Máa kúrò ní sáà méjì. Àwọn náà ń kúrò nínú ìsìn ọkùnrin láàbàkà bàbá ṣe rẹ́kọ́ọ̀dù. Ẹ̀lọ́rí méjì wá. Gbogbo lówó ní. Gbogbo lówó ní méjì wá ó làbàkà àlàyé. Ẹ̀ máa ń kúrò sáà. Aláṣẹ SM Travels. Wọ́n tún máa ṣe iná lé. Yẹ́ ẹ̀ bá tún fẹ́ ṣe iná lé òun làwọn ẹ̀yà máa ṣe tún rí méjì wá. Ó tún ṣe yẹn náà.